Máa jó yín ṣe.
Ẹ pẹ̀lẹ́ bọ̀dá mi, ẹ kú bẹ́ẹ̀ ṣe ń kóòpù wo ẹ̀yin ọmọ. Ẹ sábà Pẹ̀lú dájú yín, báyọ̀ náà ṣe ń kóòpù pẹ̀lú ẹ̀rì.
Ẹ má bà mọ́tò jẹ́. Ah,
Ẹ máa gbé lọ. Mo rò pé kí n ṣàdúrà ẹ má mú pèlè lọ. Mo torí ẹ lọ. Má mú pèlè lọ.
Irú wèrè tútù wo rè? Kí ló dé mọ̀ sọ̀rẹ́ mi lè ṣe jàre? Bá a máa gba kinní tí fìmú máa jáde lọ́tún la.
Eléníyàn.
Ah, tí fìmú máa jáde.
Eléníyàn.
Èmi ò gba rubbish o.
Eléníyàn dúró dúró. Eléníyàn dúró sẹ́.
Gbogbo fáńdà ọ̀rẹ́ mi lọ sí kọjá ibo náà ti rí mọ́nálẹ̀sì iná. Ó bó ṣe fi yẹrí sétí mọ́nálẹ̀sì boy eléníyàn àbí kí náà tẹ̀ máa kẹ́.
Iflin, Iflin, Yọwọ́ ẹ̀.
Ìwọ àti ta ni?
Má jọba Iflin, yọwọ́ ẹ̀.
Ìyá Péjú. Mọ bẹ́ẹ̀ mọ̀ jẹ́ kó ṣe ó ti fẹ́ sílẹ̀kùn o. Ó ti fẹ́ sílẹ̀ bá mi wá iná ẹ wọ̀. Ó dàbọ̀. Ó fẹ́ sílẹ̀. Ajá ni lóró lọmọ ìjẹ kúrò lẹ́gbẹ̀ẹ́ o.
Óyá, óyá, àti wọ́n.
Ọmọ tó ń dàgbà láàmú. Jẹ́ olóbùkún olóbùkún rẹ̀ o. Ah, onídààmú. Ah, ìyá Péjú, má bọ̀, má bọ̀, má bọ̀.
Ó jẹ́ ìwà ìdíyà.
Ọlọ́run kọ́ mi tẹ́ ti rí wò.
Alágbàkú ọmọ. Kò lè pa mí èmi ò. Mi ìpa ìyá mi.
Èrè tútù bọ̀dá yìí o.
Wèrè wèrè ẹgbẹ̀rún.
Tẹ́ ẹ bá fàgbàlagbà lẹ̀, high blood pressure lápá àgbàlagbà.
Mi ìpa ìyá mi. Kí ló dé tó fẹ́ pa mí?
Ìpele ṣé kò já?
Ọlọ́run
A ti ya.
Ẹ̀yin mo ti fẹ́ rówó rà mí.
Àṣepamọ́ rẹ̀. Àṣepamọ́ làṣe àṣebálé.